Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mr. Boye, can you please come down for me? Thank you very, thank you very much. I'm working with DJ Kami Kami Kamo for the rest of 5 minutes right now. Kó tó di pé mo máa fi àfihàn. DJ Kami, are you ready? Are you there?
Kami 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 DJ Kamo kó máa kámọ́.
Lọ kí ló tún sọ lẹ́ẹ̀kan sí?
Kami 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 DJ Kamo kó máa kámọ́.
Ok, kọ fún mi ní beat kan kó jẹ́ kọ́mọ̀. Ó yá, drop orin kan. Bọ̀dá fún sọ́nà wà ní àwọn.
Keep your money. Fathia Williams is here. Fathia Balogun Williams, she's here. Bring your money.
And we have our mommy in the building, Fausatu Balogun, Madam Shaje, aka Madam Shaje. Round of applause for Madam Shaje. DJ, tí mo bá ti ń pe orúkọ wọn, wọn máa bá mi fi wí èèyàn níwọ̀n, wọ́n ń ṣèrò. Mo fi àkókò recognize your sister from another mother, Jumoke George. Ẹ máa fún wọn ní àtẹ̀wọ́ tó rílẹ̀. DJ.
Kami kami.
Ó tó yẹ kẹ́ ṣe ní ṣókí.
Ẹ ṣe bẹ́ẹ̀. Mo fi àkókò recognize Mr. Ladi Fọláwìn. Ẹ bá mi fún àwọn náà ní àtẹ̀wọ́. I have another crew here. Mr. Tunde Dixon. Yeah. Bídèmí Kòsọ́kọ́. Hello, how you doing? And Sadiq Adebayo. Is our production manager. No, bí ẹ̀yin ṣe bẹ́ẹ̀, ẹ̀ ló àyà ìdí bẹ́ẹ̀. Bí ẹ̀ ṣe máa ń ṣe tiẹ̀ ní black man. Tọ́pẹ́ Adébáyọ̀. We have an honorable SA, Kwara State SA, Honorable Femi Adebayo. Also, my sister from another mother, Kemi Korede. Ronke Odúsọ̀yà. Máa jẹ́ nìyẹn. Ìtẹ̀lẹ̀ ìyá pọ̀. Bàbá ọjà àdìgán àwọn náà wà níbí. My sister from Abẹ́òkúta, Bùkọ́lá Adéẹ̀yọ̀. Ọmọ ìyá náà DOP, mo kí ẹ.
From another mother, Yetunde Aderibigbe. Mr. Shaw Adeolu. Tayo Amokade Ìjẹ̀bú. Balógun mi. Sísọ̀rọ̀ Síkírátù Síndodo. Regina Ṣubú. Bọ́láńlé Abdulsalam. Ìyá Dami Kọ̀súmíà. Adúlé Adé. Adúlé Adé, what's up? How you doing? You look so beautiful today. Wow, I can't, oh wow, you can't show me that diamond again. I don't like it, eh? Can we take it back? I correct it. Oh, I love you. You look so damn well. Ọ̀dọ̀ ta lẹ́sìn náà cream lọ́dọ̀ wa? Ọ̀dọ̀ Bímbọ̀. Okay, cream ẹ̀dá. Never, you don't buy cream. You don't use cream, but you go wash it, baby. That's cool. We continue. We have my sister from another mother láti ìlú Ìṣàgámù, Tọ́pẹ́ Ṣọlájà. Òun náà wà gàrà tó pé Ìjẹ̀bú náà pé èmi. Ṣé pé mo máa padà pè é? Ṣéun Ọláìyá, our director. Kẹ́hìndé Adéyẹmí. Kò sígbà tá a bá ń ṣe nǹkan, Ìjẹ̀bú wá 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 wá. Mo ní nǹkan ní Dami, Ọ̀túnba akíní kan ní. Máa fún ẹ lówó, máa fún ẹ lówó. Àdẹ̀ ní kankan, at the end of the 5,000 ló máa lọ sẹ́yìn. Ìbò tí wọ́n ń dárúkọ àwọn ní ẹni tí wọ́n wá ní ẹ̀lò Ìjẹ̀bú àfúnṣọ́ Madam Ṣadé ẹ̀dẹ̀wà òkè fún òye o, àbí kí ni owó náà rí sí àódà. Èmi rò pé tá a bá gbé mọ́mí eréko wá tí àwọn ṣe màmá tí wọ́n jọ wà ní kékeré yẹn kọ́, a ó dẹ̀ rí sọ àwọn yẹn ní igi gbòǹgbò. Mo fẹ́ fi àkókò yìí recognize àwọn èèyàn wa, àwọn èèyàn pàtàkì. I'm talking about the marketers in the building. I am Kẹ́hìndé Adéyẹmí. Wọ́n fi àkókò yìí lọ ọ̀dọ̀ dájú wa. Thank you. Àmọ́ máa bọ̀ lọ́dọ̀ wọn. Bọ́ọ̀bẹ̀ tẹ́ bá wá fẹ́ wá wá. Ọmọ wọ́n ní ká ṣe ní ti ìgara turkey, ìgara chicken. I'm not gonna lie to you today. I'm so overwhelmed. Kí ni ìdí ẹni wípé gbogbo oní tíátà wọn ò ṣe onídọ̀tí mọ́? Mi ò ní parọ́, olówó lóní tíátà, gbogbo oní tíátà jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Bí wọ́n ṣe ń ra mọ́tò náà kọ́lé, inú mi dùn fún yẹn. Jẹ́ ń padà sọ́dọ̀ àwọn ẹbí mi. Ọmọ oníkò tá a kọ wọn sọ wọn lókọ̀ pé ìgbà ọmọ bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ mọ́mọ́ rè gbólógbòó bẹ́ẹ̀ lọ́rẹ́ ìgbólógbòó bẹ́ẹ̀ rè ìgbẹ́ni gbogbo dání ìyọ̀dá ní kéke. Ọmọ rẹ̀ ìdùgbò ọmọ bá fún mi yẹ fún mi yẹ nínú ìṣàn. Dédé Ìjẹ̀bú náà papọ̀ dìde. Gbogbo ọmọ àwọn gbogbo ìjọ ọmọ gẹ̀gẹ̀ tèmi èmi o. Wúwo tèmi jọ ọmọ. Ọjọ́ ìyẹn yóò ní ìbàjẹ́. Wọ́n láwọn alápá kárí ọ̀gá.
Ẹ ṣe àyè tó ṣì máa wà. Ẹ jẹ́ ká lọ jókòó náà. Àyè tó ṣì máa wà later. Thank you very much. Ẹ ṣé gan-an. Thank you very much. Ẹ ṣé gan-an.
I just came in, but I've been here before. Our actors, male and female, are seated already. Funsho is here. Keep your money. The table is here. Bring your money. Okay, so we now start with the actors, and then we do this part.
Thank you very much, Mr. Funsho Adeolu. I really appreciate your presence here today. I'm glad we are anchoring the program together. God bless you all. Ẹ jẹ́ ká padà sí èdè tọwọ́ tiwa nítorí pé mi ní ṣe kí ni mi ò ní fòkò sọ orí bàbá tèmi nù. Èmi ní Ìjẹ̀bú láti Ìlíṣàn. Á fi àkókò yìí láti recognize àwọn èèyàn pàtàkì pàtàkì, àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n ti wà lórí ìjókòó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.